Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Nínú wọn kí Ọlọ́run wọn ní wọn fẹ́ ṣe ìpàdé kí n gba owó, mi ò ní gbà.
If God enter into them and they just dash me money, I will refuse.
Tí ẹ̀mí mi ò ti lọ sí, ògo ní fọlọ́run.
If I do not lose my soul, glory be unto the Lord.
Mo respect ìránṣẹ́ Ọlọ́run kan ní àgbáyé yìí.
I respect one man of God in this world.
Àwọn mẹ́ta ni.
There are three.
Mo máa mention kan bẹ̀.
I'm going to mention one.
Ó ṣe TB Joshua.
TB Joshua.
Guys.
Ipò ló wà?
So which means with his anointing, who am I?
Ó túmọ̀ sí wípé pẹ̀lú ìfàmì òróró rẹ̀, Ta wá ni mí?
Torí èmi ò kì í máa fi ojú rí nípò ìránṣẹ́ Ọlọ́run tèmi.
Because I don't ridicule the men of God. Ẹ mọ̀ mí dáadáa.
Ṣùgbọ́n look at that daddy.
Ṣùgbọ́n ẹ wo ìránṣẹ́ Ọlọ́run yìí.
He has gone.
Ó ti lọ.
Èyí tó ti ṣe láyé mi
Ọlọ́run mi mo mọ̀ pé tó dàbọ̀. Ọlọ́run mi mo mọ̀ pé tó dàbọ̀. Èyí tó ti ṣe láyé mi ò ló mú mi dúpẹ́.
Ọlọ́run ṣe tí débi rẹ̀ mú pé tó dàbọ̀. Ọlọ́run mi
Mo mọ̀ pé tó dàbọ̀. Èyí tó ti ṣe láyé mi ò ló mú mi dúpẹ́. Ọlọ́run mi mo mọ̀ pé tó dàbọ̀. Ọlọ́run mi mo mọ̀ pé tó dàbọ̀. Èyí tó ti ṣe láyé mi mà ló mú mi dúpẹ́.
Ó yá máa kó láti.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.